Ọya, ẹja bẹ̀rẹ̀ tẹ́ bá rí iṣẹ́ máa ṣe létà. Ọya, bismillah. بسم الله الرحمن الرحيم. الحمد لله وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ f'Olúwa Ọba wa, àtọrọ àlékún kẹ́ Ọlọ́run àti àánú rẹ̀ kó máa bá ọ̀gá wa Annabuwa Muhammad sallallahu alayhi wa sallam, kó kárí gbogbo àwọn ará ilé annabi àti gbogbo àwọn sọ̀hábí annabuwa Muhammad sallallahu alayhi wa sallam, àti gbogbo ẹni tí máa ń tẹ̀lé lánàá annabi náà tí ó fi dijọ́ gbéǹde alkiyama. Olúwa mọ́sá ka àwa náà kúnnú àwọn olóríire ẹ̀dá bẹ́ẹ̀, àmín. Ọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ogun Bádírù nínú àwọn ogun tó ṣẹlẹ̀ lójú ayé annabuwa Muhammad sallallahu alayhi wa sallam, orí rẹ̀ náà ni a sì wà bí tí a bá àlàyé ìtàn ìgbésí ayé annabuwa Muhammad sallallahu alayhi wa sallam níjẹjọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ lónìí bi idhnillahi ta'ala. Qala al-imam Ibn Kathir rahimahullahu ta'ala, ọ̀rọ̀ nípa òǹkà àwọn tí ó tẹ̀lé Ànábì lógun Bádírù àtorísí ọ̀nà mẹ́ta tí wọ́n pín sí: al-muhajirun, àwọn ará Maka, al-ansar pẹ̀lú ọ̀ràn méjèèjì tí wọ́n pín sí, al-Awsu wal-Khazraj. Al-Imam Ibn Kathir ti ṣàlàyé fún wa mélòó nú àwọn muhajiri ni wọ́n tẹ̀lé Ànábì ńjọ́ náà sallallahu alaihi wasallam, mélòó nú àwọn Awsu. Tá a bá wo òǹkà tí Ibn Kathir dákọ̀ yìí, òun la fi gbàgbọ́ yẹn tí ó wí. Qala Ibn Kathir wa innama qalla adadu rijalil Awsi an adadil Khazraji wa in kanu ashadda minhum wa asbaru inda al-liqa. Àwọn tí ó jáde láti al-Awsu, ìdílé Awsu ń gbòrò Medina, bàbá gbàgbé, wọ́n ní 61 rajula, 61 ni wọ́n. Àwọn tó jáde láti inú Khazraj táwọn ará jára Medina, àwọn jẹ́ 170 rajula, 170 àbí àádọ́rin náà, 170. Ẹ rí pé kọ́dà àwọn ju dọ́bù àwọn ará Ausu lọ. Al-Imam Ibn Kathir ní bọ́yá ń tọ́ fà á tí ó fi jẹ́ pé ní òǹkà àwọn tó jáde nínú Ausu kéré, bọ́fẹ́ bóyí pé nínú tàn a rí mọ̀ pé ní àwọn Ausu yìí ashadda minhum wa in kanu ashadda minhum wa asbara inda al-liqa. In tí wọ́n fi ròyìn wọn ni pé bọ́rọ̀ bá dọ̀rọ̀ ọjà àbí bọ́rọ̀ bá dọ̀rọ̀ ká ní sùúrù nígbà táwọn ọ̀tọ̀ Ọlọ́run bá wá gbé ogun ti mùsùlùmí, àwọn ará Ausu wọ́n lágbára, àwọn ará Ausu kọ́dà wọ́n sì ní faradà, wọ́n ní sùúrù bọ́rọ̀ bá di ìjà láàrin mùsùlùmí àti àwọn tí è ṣe mùsùlùmí. Kí wá ló dé tó ń ka àwọn fi kéré? Qala Ibn Kathirin li'anna manazilahum kanat fi awali al-Madina. Ibi táwọn Ausu ń gbé lọ́jọ́ yìí, ibẹ̀ ni wọ́n ń pè ní al-Awali. Orúkọ tí wọ́n ń pè dòní náà nù ní ìgboro Madina nílùú Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ìyẹn ni pé bí ìgbà táwa náà ń pé òkè kínní, Gbogbo ìlú kọ̀ọ̀kan ní máa ní òkè, òkè lèrú, òkè lélẹ̀, tí ń túmọ̀ pé níbi tó ga nínú kíni, nínú ìlú yìí, òkè àdínì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Al-Awali nígboro Madina òun níbi tí ó ga nínú ìlú. Láyé ìgbà tí ò sí mọ́tò, tí ò sí kẹ̀kẹ́, ẹni tí ó wà ń bẹ́ẹ̀ níbi tá Ànábì ń gbé, ó sọ̀kalẹ̀, ó wà nísàlẹ̀ sí àwọn. Al-Imam Ibn Kathir nígbà tá Ànábì ké sáwọn èèyàn pé tọ́, torí ògìgì náà ni wọ́n gbọ́ pé a jáde nítorí tọ́lọ́run o. Nǹkan báyìí Abu Sufyanu, a gbọ́ pé gbogbo orú àwọn nǹkan wa tí wọ́n ti gbà lọ́wọ́ wa ní Maka, Abu Sufyanu náà ń kó àwọn nǹkan ara Maka ń kó bọ̀ láti ilẹ̀ Ṣáàmù, kìí ṣe tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń prepare fún lọ títí. Ibn Kathir ní bọ́yá ńlọ́fà tí àwọn tó jáde nú àwọn Áùsù yìí wọ́n fi kéré ní òǹkà. Wa qala ghayruhu min al-ulama, àmọ́ àwọn míì nú àwọn onímọ̀, àwọn fojú mi wò ó, wọ́n lé léyìn nìkan kọ́, eléyìí náà lè jẹ́ factor. Àmọ́ tá a bá wo nǹkan bí wọ́n ti ń gbèlú gan ní Madina, àwọn Khazraju pilẹ̀ pọ̀ ju àwọn Ausu lọ tẹ́lẹ̀ náà. Ìyẹn ni pé ká wá rí i pé ní 61 ló jáde nínú Ausu, ká rí i pé 170 ní òǹkà tó jáde nínú Khazraju. Èyí tó súnmọ́ ni pé bí wọ́n ti pọ̀ tó nù ìlú náà ni ó reflect nínú òǹkà àwọn tó jáde yìí. Eléyìí ni ó súnmọ́ jùlọ. Bọ́bá yìí pé ní lápèjúwe mílíọ̀nù làwọn kan nù ìlú, àwọn kan sì jẹ́ 2 million. Bàbá ra àwọn tí ó jáde nínú àwọn 2 million yìí, bóyá wọ́n ń lọ bí 200. Bàbá wa rí bí 100 tó jáde nínú àwọn oníkíní 1 million, kò ní strange sí wa. Púpọ̀ náà àwọn àlùfáà onísíra nẹ́bùa Muhammad sallallahu alaihi wa sallam, wọ́n lè jẹ́ Ibn Kathir wí, ó lè jóun náà. Àmọ́ ń tọ́ tiẹ̀ hàn jù ní pé tẹ́lẹ̀ náà òǹkà àwọn Ausu kò tó tàwọn Khazraju ní gbòòrò Madina. وقد اختلف أئمة المغازي والسير في أهل بدر في عدتهم وفي تسمية بعضهم. Gẹ́gẹ́ bá ti wí fúnra wa níjẹ̀jọ́, ẹnu àwọn olùkọ̀tàn òkò lórí pé iye báyìí ló ń ka àwọn tó jagun Bádírù o. Àmọ́ bí a ti rí 313 tá a wá sọ di bíi pé Ọlọ́run ló sọ kalẹ̀ fún wa pé a òǹkà àwọn àṣàbù Bádírì ni. Bọ́ba ṣe zikiri báyìí fà á ní 313, bọ́ba ṣàdúrà báyìí ké ní 313, kò lẹ́sẹ̀ ńlẹ̀, ẹ̀dàkùn ẹja jìnnà sí o. Kọ́dà kò bá historical fact mu ní Ibn Kathir ń wí. Èyí tí wọ́n rí ká ní aka ó kọ pé lámẹ́yìn lámẹ́yìn 317 ní pẹ̀lú. Àwọn míì tí wọn ò sì rí ká accurately, ẹnu tí wọ́n ń wí ni pé ní thalathumi'atin wa bid'ata ashara rajula, wọ́n lé lọ́gọ́rùn mẹ́ta. Kọ́dà wọ́n lé lọ́gọ́rùn mẹ́ta àti mélòó àti mẹ́wàá, wọn ò sì tọ́gọ́rùn mẹ́ta àti mélòó ogún. Ìyẹn ni pé láàrin 310 sí 320. Gbogbo eléyìí náà jẹ́kọ̀ọ́ fún wa pé ntọ́ bá dáàyàn lójú ni kó wí o. Ẹwà àwọn àlùfáà, ẹ̀kọ́ ni wọ́n ń kọ́ wa. Wọ́n yẹn hun nǹkan lórí, àyè hun nǹkan lórí. Ìbẹ̀rẹ̀ ẹ̀rọ ni kí èèyàn ó rò pé mẹ́ta ni nǹkan àbí mẹ́rin, kọ́ máa wá sọ gbígbà tó dá lójú pé mẹ́rin ni. Ìbẹ̀rẹ̀ ẹ̀rọ ni kéèyàn ó rò pé márùn ni nǹkan àbí mẹ́jọ, kọ́ máa wá máa jẹ́ káwọn tí ó gbọ́ lẹ́nu náà pé á mo rò pé márùn àbí mélòó àbí mẹ́jọ. Èyí tí a bá lọ́dọ̀ àwọn onímọ̀ nù. Òun náà lẹ́rìí pé kọ́dà bí wọ́n bá gba hadithi wa lọ́dọ̀ anábùwà Muhammad sallallahu alaihi wa sallam, ẹlòmíà ní a mọ̀ gbọ́, àmọ́ ìmọ̀ bọ́yá ọjọ́ là nẹ́bi wí, bọ́yá ọ̀sẹ̀ ló wí, bóyá oṣù ló wí. Ara yìí tí ó clear nínú àpèjúwe eléyìí níbi hadithu Abi Huraira radiyallahu anhu, gbẹ̀ntì máa ń sọ̀rọ̀ kọ̀rọ̀ sábú Huraira kó bẹ̀rù Ọlọ́run. Abu Huraira tó gba hadithi lọ́dọ̀ anabi pé anabi ní law ya'lamil mar, ẹni tí ń kọjá wájú ẹlòmíì tí ń kírun lọ́wọ́, tó bá máa ń tóun ń tọrùn bọ̀ pẹ̀lú gbígba wájú èèyàn kọjá tí ń kírun ni, à tó bá dúó arba'ina kódò tó bẹ́ẹ̀, tó bá dúó fún kíni, fogójì, ogójì kíni. Abu Hurairah kò dá lójú pógójì ọjọ́ là nẹ́bi wí, ogójì wákàtí ló wí, ogójì ọ̀sẹ̀ ló wí, ogójì oṣù, èyí ṣe tí òhun Bọ́bá yìí pé bí àwọn ṣíà àtàwọn tó gba kíw lọ́dọ̀ wọn ti ń sọ̀rọ̀ Abu Hurairah lónìí, torí gbogbo ẹni tí máa ń fẹnu àtẹ́ bákan náà àwọn sọ̀hábí ànábì, bí ó bá jẹ́wọ́ pé ṣíà lòun, ọmọ kéwù ṣíà ni. Ṣáà am àbà. Abu Hurairah àpẹẹrẹ tiẹ̀ lámúwá radiyallahu anhu. Kọ́dà kọ̀ọ̀hún pé ní a ànábì ó sì wá pógójì ọdún, sẹ́mọ̀ pé nù làákàyè èyàn gbà kò gbọ́dọ̀ jẹ́ ogójì ọdún là ànábì wí, kò gbọ́dọ̀ jógójì oṣù. Bóyá ń tà ànábì wí ni pé kọ́dà kó dúró fógójì ọjọ́, àbí kó dúró fógójì wákàtí, àbí lásìkò tí wàá ká kó dúró fógójì ìṣẹ́jú. Àmọ́ ńgbà tí ò ti dá lójú ni tí ọ̀ràn ti kí là ànábì wí, wàláhì ibẹ̀ náà lọ dábì sí wọn dúró. Radiyallahu ta'ala anhu. Ọlọ́mọsàbà sàlékún yọ́nú fún àti gbogbo àwọn sọ̀hábì ànábì Muhammad sallallahu alaihi wasallam. Kéyìn wọn jẹ́ kọfà wa náà, pàtàkì jùlọ ń tó bá jọ̀rọ̀ Ọlọ́run, wọn èé mú yàn án sí i. Wọ́n gbọ́, wọ́n gbàgbé, ó ní ọ̀dáhùn lójú, ipò tó nù lọ́dọ̀ Ọlọ́run, wàláhì ipò ni. Èèyàn ń jólò tọ́nu. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ànábì sílẹ̀ nìkan ò ní rí bẹ́ẹ̀. Yataharra sidqa, gbogbo tí ó bá sọ yóò máa sọ́ra pé ẹ má jẹ́ rọ́ wọ bẹ́ẹ̀ o, ẹ má jẹ́ rọ́ wọ bẹ́ẹ̀ o. Ànábì ní ẹni ó bá rí bẹ́ẹ̀, hatta yuktaba inda Allahi siddiqa, títí tí wọ́n ó sì fi rìkọ́ọ̀dù ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run pé lámàyín ọmọ lámàyín kì í parọ́, olóòótọ́ èèyàn ni. Gbogbo ẹni tí ó bá sì kùn látó pé ní irọ́ náà ní ń pa, ànábì ní yuktabu inda Allahi kadhaba, òun náà wọnú rẹ́kọ́ọ̀dù lọ́dọ̀ Ọlọ́run pé lámàyín ọmọ lámàyín òkúrú èèyàn ni. Ọlọ́mọdé ní rẹ́kọ́ọ̀dù tí ó dá o. Torí náà ẹ dákun, ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ ń bi eléyìí náà. Èyí tí ó bá dá èèyàn lójú, kọ́dà ń bi ọ̀rọ̀ ayé kéèyàn ọmọ wí. Ẹ̀wá rẹ̀ tẹ́yàn tiẹ̀ fi dáràn sí rẹ̀ lọ́rùn lọ́rùn tí èso ọ̀ràn kékeré, òun ni tí ó dá èèyàn lójú ń pa ọ̀rọ̀ ẹ̀sìn kéèyàn máa sọ ń sọ bí gbà pé bó ti rí nù. Ẹ̀wọ̀n táwọn sọ̀hábì ànábì fi lélẹ̀ fún wa sallallahu alaihi wasallam. Ogójì ọjọ́ ni, ogójì oṣù ni, ogójì ọdún ni, kò hún lórí. Bẹ́ẹ̀ náà gbogbo àwọn sọ̀hábì ànábì rí sallallahu alayhi wa sallam wa radiyallahu anhu. Àwọn àlùfáà tó gba kéwú lẹ́nu tiwọn náà, àpẹẹrẹ náà la rí yìí. Gbogbo tí ń jẹ́ bídíà láàrin mẹ́ta sí mélòó sí mẹ́sàn-án ni. Ìyẹn ni pé ìmọ̀ kí wọ́n jẹ́ 313, àbí wọ́n jẹ́ 314, àbí wọ́n jẹ́ 315, àbí wọ́n jẹ́ 16, 17, 18, 19. Àmọ́ ńgbà tí ò ti dá wọn lójú wọn ọ̀hún, àní thalathu mi'atin wa bid'ata ashara rajula. Èyí tó dá wa lójú ni pé wọ́n pọ́gọ́rùn mẹ́ta, kọ́dà wọ́n lé lọ́gọ́rùn mẹ́ta àti mẹ́wàá. Mélòó ló wá lé? Àwọn ọ̀mà wọ́n èé mú yẹn sí yìí hùn. Ẹ dákun, ẹ jẹ́ á fi eléyìí kọ́ra, ẹ jẹ́ á fi kọ́ àwọn tá a bá láwọn tí ń wò wá kọ́sẹ̀ náà. Ọmọ kéwú káfọ́ òfin kọ́. Ọ̀gá tí wọ́n ń kọ́ṣẹ́ lọ́dọ̀ rẹ̀ fòdodo ọ̀rọ̀ káwọn ọmọ rẹ̀. Gbogbo bí abáyédé ìtọ́dà bí ìgbà tó yẹ pé irọ́ ló ń kálukú ń kọ́ mọ́ṣẹ́, kò dáa, kò sínú wa tá a gbọ́dọ̀ máa fi ròyìn mùsùlùmí. Torí pé wọ́n fẹ́ jọ pé bóyá gbogbo àwọn oníṣẹ́ ọwọ́ illa man Rahima rabbuk, àfẹ́ni Ọlọ́run bá ṣàánú, àpé kò sáyàfi o, àmọ́ wọ́n kéré. Àyàfi yìí ibẹ̀ ni kónkálukú ó múra káwọ́, ibẹ̀ ni yọ́nú Ọlọ́run ọba wà. Wọ́n gbà á pé wọn gbọ́dọ̀ má parọ́. Ìwọ náà ó sì wá pé nu báwọn náà ni, ó sì wá pé igi egi tẹ́ lò náà nù, ó sì wá pé iye. Ẹ dákun, ẹ jẹ́ á fi èsì o. Ìsìláàmù wọ gbọ́dọ̀ sọnù lára wa gbogbo bí a bá wà. Èèyàn jó ṣiṣẹ́ ni, ṣe adáni ni, ń ṣiṣẹ́ lọ́dọ̀ ẹnìkan ni, ń ṣe tìjọba ni, òun náà lọ́dá tí iṣẹ́ ara ẹ̀ lẹ̀ ni, òdodo ni wọ́n fi ròyìn mùsùlùmí o. Èyí tí ó bá sì dáyàn lójú ẹ̀kọ́ ní á kò dá lójú o. Kíní tẹ wí yìí, bóyá 10,000 wọ́n ń tà, bóyá 10,500, bóyá 11 wọ́n ń tà, bóyá 15. Àmọ́ ẹ mú 15 wá, bí n bá bá níye tó dí sí ẹ gbowó yín padà. Ntọ́ yẹ mùsùlùmí nù o, wàláhì sí má lùbáríkà wọ̀ sẹ́yìn. Gbogbo owó téèyàn bá gbà tó jẹ́ halali, owó àlùbáríkà ni. Gbogbo èyí téèyàn bá gbà kọ́dà láti ayé ń bí iná ẹlòmíín padà máa pọ̀ kọ̀ mọ́ ni. Gbogbo ntọ́ gbà lọ́nà halal, lọ́nà haramu, lọ́nà jàmbá yẹn kankan, yọ padà ná gbogbo ẹ̀ tán, yọ wá rí nira rẹ̀ kọ́dà láti ayé ń bí iná.
Èyí wọn ò sì wá pa ẹ̀ṣẹ̀ rẹ̀ rẹ́ lọ́dọ̀ Ọlọ́run bí tádánwò wà nù o. Ya ebó ti náwó àrámù náà tán, èyí náà ní tó ń jìyà kó tó kú láyé yìí. Èyí wọn pa ẹ̀ṣẹ̀ pọ́ jẹ haramu ní haramu kò parẹ́ o. Ẹjá jìnnà sí haramu o, ó léwu o. Ẹgbẹ́ bá anabi tún ti wí sallallahu alayhi wa sallam, anabi ní kọ́dà bọ́ bá dijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama, ẹni ọjà ń báyàn astagfirullah ọ̀ràn o, astagfirullah ọ̀ràn kínní kọ̀ọ̀rẹ́ ni ọjà ń bá ọmọ làkejì ẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá sẹ́ lọ́hùn, Ọlọ́run lè foríjìn bó bá ti túbá. Àmẹ́sẹ̀ tó bá ti ní ẹ̀tọ́ ẹlòmíín nú, àbí kó gbẹ̀tọ́ rẹ̀ o, àbí kó sì yọ̀ǹda fún yàn. Torí náà ẹ dákun, gbogbo eléyìí ká kẹ́kọ̀ọ́ ara ń ta torí ẹ̀ tá ń ka ìtàn ìgbésí ayé ànábì náà nù sallallahu alayhi wa sallam. Alimami Ibn Kathir náà ní bá a ti bá lọ́dọ̀ àwọn àfáànù ikhtalafa immatul maghazi, gbogbo àwọn àgbà àfáà àti kọ́tàn àwọn náà ń pè ní immatul maghazi wa siyar. Àwọn àlùfáà àti specialization wọn jẹ mọ́ pé kí ló ṣẹlẹ̀ ń gbèsè ayé ànábì sallallahu alayhi wa sallam. Ànábì wà nílé, ó wà lórí ìrìn àjò, gbogbo bí ànábì bá wà àwọn ni wọ́n ń kọ́ kalẹ̀. Ibn Kathir ní kọ́dẹ̀nu òkò lórí pé mélòó gan ni àwọn tó ja ogun Bádírù, ọlọ́mọ́sà yọ́nú sí gbogbo wọn. Wa qad dhakarahum az-Zuhri, inú àwọn àlùfáà tó ti kọjá lọ tí Ibn Kathir ní àwọn àlùfáà tí kọ́tàn ẹnu òkò lórí ẹ̀ o. Al-Imam Az-Zuhri ń bẹ nù wọn. Al-Imam Az-Zuhri inú àwọn àlùfáà Al-Imam Maliki ni rahimahumallahu ta'ala. Wa Musa ibn Uqba wa Muhammad ibn Ishaq, ọ̀gá àwọn kọ̀tàkọ̀tàn Muhammad ibn Ishaq, wa Muhammad ibn Amr al-Waqidi wa Sa'id ibn Yahya al-Umawi wal Bukhari, kọ́dọ̀ bí má Imam al-Bukhari náà nínú àwọn tí kọ́tàn gbígbèsí ayé ànábì ti lọ sallallahu alayhi wa sallam, ọlọ́mọsà san gbogbo wọn lẹ́san dáadáa. Wa ghayru wahidin minal mutaqaddimin, kọ́dà kìí ṣe tí wọ́n yìí nìkan àti púpọ̀ nínú àwọn ẹni ìṣáájú tó ti lọ. Wa qad saradahum Ibn Hazmin fi kitabi sirati lahu. Al-Imam Ibn Kathir ní kọ́dà nínú àwọn àlùfáà tí wọ́n tún sọ̀rọ̀ tó pọ̀, kọ́dà táwọn ń dákọ̀ wọn pé ẹni báyìí lọ o, ọ̀tẹ̀lá nàbì lógun Bádírù, ẹni báyìí lọ o, ọ̀tẹ̀lá nàbì lógun Bádírù. Inú wọn ni Al-Imam Ibn Hazmin al-Andalusi rahimahullahu ta'ala. Al-Imam Ibn Hazm náà ṣe tírà nípa àgbésí ayé ànábì sallallahu alayhi wa sallam. Àfi ní ẹ̀dàkùn ẹja iye súnà yìí, inú táwọn àlùfáà fojú kéré wọn ni wọ́n máa kọ ìtàn, wọ́n máa sọ̀tàn, wọ́n máa fi kọ́ àwọn èèyàn bó lànàbì gbáyé sallallahu alayhi wa sallam. Ní wọ́n bá ti ń kọ́ ti tawhidu, tí wọ́n ń kọ́ ti fíkíw, bẹ́ẹ̀ ni wọ́n kọ́ ti kíni, wọ́n kọ́ ti síra náà. Nínú àwọn àlùfáà tó ṣiṣẹ́ ńlá tó pọ̀ lórí eléyìí, wọn làwọn tẹ́ ti gbọ́ tá a dákọ̀ ni Al-Waqidi, Ibn Ishaq àti gbogbo Az-Zuhri, Ibn Uqba àti gbogbo àwọn tí Al-Imam Ibn Kathir dákọ̀ yìí. Kọ́dà náà àwọn títíra tí wọ́n wá ń bẹ tá à ń rí dòní, òun ni Al-Imam Ibn Hazm rahimahullahu ta'ala. Àwọn ni wọ́n ṣe tíra tí wọ́n pè ní Jawami'u Sira, Jawami'u As-Sira, lọ́mọ́sàbá yọ́nú sí wọn. Al-Imam Ibn Kathir ní kama dhakartuhum, kọ́dà èmi gan fúnra mi ta ní sọ̀rọ̀ ọ̀hún, Al-Imam Ibn Kathir nù pé nínú tíra mi tẹ́ mọ́ ni As-Siratu Nabawiyya, eléyìí náà máa kọ̀nfàmù ta wí nísìn pé àwọn àlùfáà yìí fojú kékeré wò tán gbèsè ayé ànábì o sallallahu alaihi wasallam. Mo ti wí fún yín several times, òun ní yóò jẹ́ amáyàtọ̀ láàrin àṣejù àtàṣe ètò. Gbogbo tí a bá gbọ́, gbogbo tí a bá ká, a wà fi wọn kíni, a fi wọn gbèsè ayé ànábì Muhammad sallallahu alaihi wasallam. Òun nìkan ni màsúm, ànábì nìkan lọ́lọ́run ní òní ṣàṣìṣe ń gbèsè Ọlọ́run tí ń jẹ́. Gbogbo ẹni ó kú lè ṣàṣìṣe. Ìwà tí èèyàn ní lọ́wọ́ ó lè hàn nínú wáàsí rẹ̀, irú bí àdámọ́ èèyàn ó lè hàn nínú ọ̀rọ̀ rẹ̀. Ká má wàá sì gbọ́ yé pé bóyá gbogbo àtàdámọ́ àti bíbí rẹ̀ àti bí ó gbé àti bí ẹ̀kọ́ tó kọ́, pé gbogbo ẹ̀ náà ní sunna anabi sallallahu alaihi wasallam. Níbo láti mà òní ká gbé lóṣùn wọn bó la anabi ṣe tiẹ̀ sallallahu alaihi wasallam. Ìmọ̀ ọ̀sàṣejù ni, Lẹ́ni tí a ń wí àbóṣe kíni, àbóṣe àṣetò. Ẹwà Al-Imam Ibn Kathir ń bi tí ìnáyà àwọn dé pẹ̀lú ọ̀rọ̀ síra. Ẹmọ̀ kí tíra àwọn náà lè tá ń kà yìí, ẹ́ tíra tá ń kà yìí tá ń ṣe Al-Imam Ibn Kathir àṣẹ sọmárì tún lélẹ́yìí, Al-Fusulu fi Sirati Rasul. Bó ti pọ̀ tó iná ẹ̀mọ́ iye ọdún tá kò tíjọ ọdún lọ tá àti ń kà nísìn àìdẹ́dàjì. Ẹ́ Al-Imam Ibn Kathir rán wa létí ń bí pé ó kọ wọn àti láti lẹ̀ dópin. Ẹ lọ wọnú tíra mi As-Siratu An-Nabawiyya, ó tún ṣe tíra mi fọ́lọ́mù 4 lòun lórí ọ̀rọ̀ kíni, lórí ọ̀rọ̀ síra náà. Eléyìí ń jẹ́ bí sọmárì tíra Sira Nabawiyya tí Al-Imam Ibn Kathir ṣe. Tíra Sira Nabawiyya yìí ń bẹ lára tíra rẹ̀ ńláńlá tí ó pè ní Al-Bidayatu wan-Nihaya, ìbẹ̀rẹ̀ àti parí. Láti bẹ̀rẹ̀ ńgbọ́ Ọlọ́run ti dáyé tọ́lọ̀ ní àmọ́tán rẹ̀ látorí ànábì wa Adam, baba ńlá wa Adam alayhi salatu wa alayhi salam, ó sì fi dórí ìgbà tí Ibn Kathir gbáyé. Òun ló pè ní Al-Bidayatu wan-Nihaya. Ibẹ̀ fọ́lọ́mù 4 ló wá fi sọ̀tàn tànábì nìkan sallallahu alayhi wa sallam. Òun ló pè ní As-Siratu An-Nabawiyya. Àwọn Imam Ibn Kathir ní ọ̀rọ̀ nípa details ń pa ókọ ibi tẹ́nì kọ̀ọ̀kan ti jáde wogun Bádírù ẹ̀ẹ̀kan nínú tírà mi tí mo pè ní As-Siratu An-Nabawiyya. Ọlọ́mọ́sà san lẹ́san dáadáa o. Wa za'ama anna thamaniyatan minhum lam yashhadu Badra. Al-Imam Ibn Kathir nínú taríkà nínú tírà ti alfawa Ibn Hazm al-Andalusi rahimahullahu ta'ala. Al-Imam Ibn Hazm yìí káfíyàn náà kọ́ra wa lẹ́kọ̀ọ́. Inú àwọn àtẹ̀lé Imamu Maliki làwọn ọgbẹ̀n tí ń dúó lórí pé a máa takùtọ̀ Ọlọ́run àti tànẹ́bí, a wà sásá bẹ́ẹ̀ pé Maliki làwa o, Hanbali làwa o, Shafi'i làwa o. Àwọn tí wọ́n gbé mọ́dé àbí ìkalẹ̀ ò tó bẹ́ẹ̀ o. Òun lẹ́rí nísìn Al-Imam Ibn Kathiri Shafi'i lòun. Al-Imam Ibn Kathiri tá n kájíra rẹ̀ yìí, madhhabi kí ni madhhabi tí wọ́n? Al-Imam Shafi'i. Ta ni wọ́n kóòtì yìí? Ibn Hazmi, tó ṣe pé ní nípìlẹ̀ níbi táwọn Malikiya wà ní Ibn Hazmi wà. Kọ́dà ń gbọ́ padà yá, òun náà padà wá di ẹni tí wọ́n mọ̀ mọ́ madhhabi tó tún yàtọ̀, wọn ni wọ́n ń pè ní kíni? Az-Zahiriyya. Ni wọ́n fi máa kí Ibn Hazmi pé Ibn Hazmin Az-Zahiri, Ibn Hazmin Az-Zahiri. Al-Imam Ibn Kathiri ní inú taari nù tíra Al-Imam Ibn Hazmi ni pé wọ́n làwọn mẹ́jọ kan bẹ nínú àwọn tá a dá kọ pé lamẹ́yìn lógun Bádírù wọn ò lọ, èyí ṣe tó kọ wọn wọbẹ̀. Àlàyé tí Imam Ibn Kathiri fẹ́ já gbọ́ yé nu pé gbogbo àwọn àlùfáà máa bá ń dá kọ àwọn tó lógun Bádírù, àwọn tó lógun Bádírù, àwọn kan bẹ ó kọ wọn àpíà ń bẹ, ẹ̀rí sì ń bẹ pé ní wọn ò sí ní kíni, wọn ò sí lójú ogun jọ náà. Wa ala ra'sihim, ẹni ó gbajúmọ̀ jù nínú wọn ni Uthman ibn Affan radiyallahu ta'ala anhu, tí í ṣe khalifa ẹlẹ́ẹ̀kẹta. Kò sí ibi tí wọ́n ti dákọ̀ pa àwọn tó lọ ogun Bádírù tí wọ́n bá ń ka wọn lé ní èjì, wọn á ka kíni, wọn á ka Uthman bin Affan. Kọ́dà Ibn Hazm lóun nìkan kọ́, wọ́n tó mẹ́jọ. Físíkálì wọn ò àpíà lójú ogun, síbẹ̀ wọ́n sì máa kà wọ́n kúnná àwọn tó lọ kíni, tó lọ ogun Bádírù. Àkọ́kọ́ ẹ̀kọ́ tá àkọ́kọ́ ń bẹ̀ wọn ni pé Olúwa máa fà níyàn sàn yẹn lẹ́sàn dáadáa. Inú tó rìn lẹ́nu sunna nabuwa Muhammad sallallahu alaihi wa sallam ni pé bẹ́ẹ̀ yẹn bá láníyàn ṣe dáadáa, kọ́dà bí ó ṣe, Ọlọ́run lè pé wọ́n kọ́ ládàá rẹ̀ kalẹ̀ fún. Tọ́lọ́n bá rí i pé ó fẹ́ lọ, ó fẹ́ ṣe, ó fẹ́ náwó, ó fẹ́ parí ìjà yìí, á nǹkan kan ló wá ṣẹlẹ̀ sí tí òjò ṣe kíni, tí òjò lè ṣe. Àníyàn òun nìkan Ọlọ́run lè pé wọ́n fi kọ́ ládàá kó ti ṣe náà. Òun lọ́jọ́ jẹ́ pé kọ́ má yà wá lẹ́nu. Kọ́dà inú àkọọ́lẹ̀ ni pé Uthman bin Affan radiyallahu anhu, Ànábì ní kọ́dà nínú tí wọ́n kó bọ̀ lógun tí ń jẹ́ gànáìmù tí Uthman dà ẹ̀pin tiẹ̀ náà. Ìdí kejì lẹ́yìn pé mọ́lọ́lọ́ máa sàn kéèyàn ọjà níyàn yẹn ó dáa, kọ́dà bọ́ ọba wa lágbára láti ṣe ti ọ̀dà níyàn ni.
Mẹ́jọ jẹ́ pé ṣètọ́ ní ọ̀tí ẹ̀ níjọ́ wà lọ́kàn rẹ̀ náà, ọ̀lágbára rẹ̀ o, ọ̀lágbára rẹ̀. Èèyàn gbèrò dáadáa ni. Ọba ara wọn ti ń náwó sójú ọ̀nà tọ́lọ́hun, yọ́ máa wà láníyàn tiẹ̀ náà pé á kémi náà ó sì lówó báyìí, kémi náà kọrù mọ́sálásí báyìí, kémi náà ó ṣe báyìí. Àníyàn òun ṣe pàtàkì o, àníyàn òun ṣe pàtàkì. Gbogbo ohun tí èèyàn bá mọ̀ pọ̀ dáa, máa láníyàn dáadáa pé bọ́lọ̀ ń bá ṣe rọrùn fẹ́mi náà, á kí ló ṣubú tẹ̀mí, èmi náà ó ṣe. Kọ́dọ̀ Ọlọ́run lè wà níyàn ni kó pé wọ́n kọ ládàá rẹ̀ fún rẹ̀ níbẹ̀. Ẹ̀ẹ̀kejì ni pé àṣẹ gbogbo ẹni tí ó bá ṣe pé ní udhrun shar'iyyun, udhrun shar'iyyun, ìyẹn ni pé ìdí tí ṣẹ̀rí àfaramọ́ ni òjò ṣe nǹkan kan, àìbúrò ẹni bẹ́ẹ̀. Gbogbo ẹni ó bá bú òun gẹ́lẹ́ ni ebú. Gbogbo ẹni ó bá pé ní àárí wọn, a nǹkan báyìí ló ṣe wọn o. Bẹ́ẹ̀ mọ̀náfíkí ni wọ́n ti máa wínú ọ̀rọ̀ burúkú ni o. Gbogbo ẹni ó bá ní udhuru kíni shar'i, àwáwí tí ṣẹ̀rí àfaramọ́. Nínú àwáwí tí ṣẹ̀rí àfaramọ́ ni kọ́rẹ́ yẹn. Nínú àwáwí tí ṣẹ̀rí àfaramọ́ òun ni kó ṣe kíni kọ́rẹ́ yẹn, àbí kọ́rẹ́ ni tí ọ̀lẹ́lòmíì tí ó mójútó. Irú tó ṣẹlẹ̀ sí Uthman ń jọun nù, radiyallahu ta'ala anhu, ọmọ bíbí inú anabuwa Muhammad sallallahu alaihi wasallam, òun ni ìyàwó Uthman ibn Affan, ọmọ anabi tá ń pè ní Ruqayya radiyallahu ta'ala anha. Ń ṣe àárẹ̀ láàrẹ̀ tó le, kọ́dà kọ́ láàrẹ̀ náà bẹ̀nà lẹ́mí rẹ̀ padà bọ́ sí, radiyallahu ta'ala anha. Anabi ló wá ní a máa mójútó ìyàwó rẹ̀, kò sẹ́lòmíì tí ó dúró tì. Torí náà kẹ́lẹ́ yìí náà jẹ́kọ̀ọ́ fún wa náà, a gbọ́dọ̀ máa fọ́ iṣẹ́ Ọlọ́run, ká máa da òfin Ọlọ́run, máa forí wọn sọ́ra wọn. Lápèjúwe àwọn ọmọ ya wa tẹ̀bílíìgù tí wọ́n máa jáde lọ ṣe dáwà lójú ọ̀nà tọ́lọ́run, ká pàkíyèsí wọn. Èèyàn fẹ́ jáde lójú ọ̀nà tọ́lọ́run, ọ̀rẹ́ ìyàwó, ọ̀rẹ́ ọmọ, àwọn á sọ fún ọ pé ọ̀pá wọn ti náà ni o, tọ́lọ́run náà lọ ń lọ ṣe yìí. Kọ́dà ẹlòmíín nù tá a gbọ́ ni o, pé kọ́dà wọn sọ fẹ́ lòmíín pé kọ́dà pa fóònù rẹ̀, pé máwùlẹ̀ tí ẹ mọ̀ ní a bá ń pè ọ́, Ọlọ́run ó fún wọn lálàáfíà. Ẹ dákun, ṣé bá nàbì ti gbé wa nù? Wàláhì bá nàbì ti gbé wa kọ́, sallallahu alaihi wasallam. Èèyàn gbọ́dọ̀ máa yan náfìlà kọ́ fọ́ràn yàn lẹ̀. Nǹkan bàbá sì ní ká ṣe dáwà náà ọ̀ràn yàn ní ọ̀ràn yàn kan ju kíni jù kan lọ. Wọ́n ń pe kíní kan ní fardu àìní, wọ́n ń pe kíní kan ní fardu kìfàyà. Àwọn dandan kan bẹ tó ṣe pé ní orí ẹnì kọ̀ọ̀kan wa wọ́n bá yàn ṣe. Ara tí wọ́n bá yàn ṣe ni pé sẹ́ lè pé nísìnyí ńgbà tá a fà ti kírun kò nídìí kémi ó tún ṣe kíni kémi ó ebi àwọn mẹ́ta ti kírun mọ́sálásí wa ayé yìí náà tó. Fardu àìní nù. Gbogbo ń tọ́ pé ní ìwọ ó ṣe tiẹ̀, èmi ó ṣe tèmi, tèmi ò dí tiẹ̀ lọ́wọ́, tiẹ̀ náà ò dí kíni, kò dí tèmi lọ́wọ́. Àwọn dandan kan wà ń bẹ Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀, ó ṣe ní fardu kìfàyà. Bá a bá ti rá àwọn kan tó dìde sí i láwùjọ táwa wà, ẹ̀ṣẹ̀ pé a ṣe ó ti ṣe kíni, ó ti kú Ọlọ́run gbogbo wa. Inú fardu kìfàyà ni ad-da'watu ila Allahi azza wa jalla. Fardu àìní wa ni kó ń kálukú mójútó ìyàwó àtàwọn ọmọ ẹ̀ lórí ọrùn ọkọ, lórí ọrùn bàbá ní kó mójútó àtóúnjẹ, àtàláfíà, àtasọ àtilé táwọn ọmọ àtìyàwó rẹ̀ ó ṣe kíni ni wọ́n wọ̀. Àwa gbọ́dọ̀ fi fardu àìní lẹ̀ ní títorí pé a fẹ́ ṣe kíni, a fẹ́ ṣe fardu kìfàyà. Torí náà àkàpà kíyèsí wọn ni. Gbogbo ntẹ́yìn ọba ṣe, ẹjá máa rántí pé nǹkan méjì lọ́lọ́run fi gbà lọ́wọ́ yẹn o, kò sì rújú nínú tí Ànábì sálàyé ẹ̀ sallallahu alaihi wasallam. Gbogbo àwọn àlùfáà náà ti máa kígbe rẹ̀. Kí ni nǹkan alákọ̀ọ́kọ́? Al-ikhlas. Kéèyàn láníyàn tó dáa. Èmi ọ̀dá òtún pé àníyàn àwọn ọmọ ìyá wa tá a wí dáa, ìyà ni wọ́n ń jẹ lórí jíjáde tí wọ́n ń jáde, wọ́n ń bù wọn lówó ń bẹ̀ ni.
Àmọ́ wallahi àníyàn nìkan ò tó o. Èyí táwọn rárá wa létí rẹ̀ nù. Bẹ́ẹ̀ àníyàn bá dáa tẹ́yàn ní wallahi torí Ọlọ́run lèmi fi ń ṣiṣẹ́ yìí. Lẹ́yìn tó hàn sáwà náà, èèyàn bá dáníyàn tọ́lọ́run kò ní máa ṣe irú tẹ́ ń ṣe yìí. Àmọ́ àníyàn nìkan ò tó. Labudda min mutaba'ati rasuli sallallahu alayhi wa sallam. Bí yẹn bá fẹ́ jèrè àníyàn ẹ̀, àfi kó wá ṣiṣẹ́ kó fi tẹ̀lé kíni, kó fi tẹ̀lé bá nàbì ti ṣe gan sallallahu alayhi wa sallam. Òun la fi àpèjúwe tá a mú wá ń bì ní pé Uthman bin Affan, kí n tún wí lọ́nà bẹ̀rù náà, ogun tí e bá ti ṣe pé wọ́n wá ká mùsùlùmí mọ́lé, ogun tó ipá wà la jáde pé jihadan fi sabilillah, kìí ṣe fardu aini, huwa fardu kifaya. Òun lọ́jọ́ jẹ́ pé ní kìí ṣe gbogbo àwọn ará Mẹ̀dínà náà lọ lọ ogun Bádírù àtogun mìíràn. Inú tí sogun di fardu aini ni pé àmọ̀tẹ́lẹ̀ wọ́n ti wọnú ìlú, kò sí pé nìkan ní ọ̀kan mọ́ o. Inú tí tún sogun di fardu aini ni pé bí wọ́n bá wò pé ní ìmáàmù olórí ọwá ní irú nǹkan ìjà báyìí, irú ọgbọ́n báyìí, ẹ̀yin nìkan lẹ mọ̀ o. Ó di fardu aini fún tani? Fún rẹ̀ ẹni bẹ́ẹ̀, fún rẹ̀ ẹni báwọn. Pé irú ta nídìí ẹ̀yin nìkan ni wọ́n lẹ mọ̀ ń parẹ́ o. Kò wá gbọ́dọ̀ pé ẹ̀rẹ́ lómi ńlẹ̀ ní ebi fardu kìfáyà wọ́n pè. Ó kú ò ní fardu kìfáyà lọ́dọ̀ tiẹ̀, ó di kíní? Ó di fardu aini. Àmọ́ ní pìlẹ̀ fardu kìfáyà ni. Òun lọ́jọ́ jẹ́ Ànábì sallallahu alaihi wasallam fi ní ìmójútó ìyàwó tiẹ̀ fardu aini tiẹ̀ nù. Fardu aini ti kíni? Ti tiẹ̀ nù. Ò lè bọ́ sọ́run ẹlòmíì. Kọ́dà bí yẹn bá lábúrò, ò lè bọ́ sọ́run àbúrò rẹ̀. Fardu aini tọkọ ìyàwó ni kó mójútó ìyàwó rẹ̀. Fardu aini bàbá ọmọ ni kó mójútó kíni? Kó mójútó àwọn ọmọ ẹ̀. Torí náà Ọlọ́run ṣamọ̀nà wa o. Báníyàn wa bá dáa pẹ̀lú ń tà ń ṣe, ẹ̀já mọ̀ pé ń tà fi jèrè àníyàn yìí nínú ẹ̀sìn Islam o, òun ni kí sí ọwọ́ wa náà wá ṣe déédéé pẹ̀lú tànàbùwà Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́mọṣà ṣe bẹ́ẹ̀ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ẹnu ta tí ó tún dé sí ti gbọ́ mi nípa àwọn jama tàbílíìgì yìí náà. Sẹ́rí ká máa dá ọjọ́ fúnra wa pé àfi kó pógójì, àfi kó jáde ọ̀sẹ̀ mẹ́ta, kò sẹ́rí fún o nínú ìlànà ànábùwà Muhammad sallallahu alaihi wasallam. A fẹ́ lọ́jọ́ ọ̀nà tọ́lọ́run, ẹ̀nà kọ́lẹ̀ ní ọlágbára wákàtí kan, èèyàn ṣe dáwà wákàtí kan, a ṣe dáwà àjọ kan, a ṣe dáwà oṣù kan. Àmọ́ ká wá pé àfi kó péye báyìí, yọ́ ma wọnú ta sọ sí jẹjọ náà ni ní ọ̀rọ̀ bídíà àṣẹ rántí. Inú tí mo ní máa sọ ẹ̀sìn di kíni, di bídíà ní kéèyàn introduce kíni, al-adad. Ntọ́lọ́run ò fòǹkà sí kéèyàn ó ju kíni, kó jó ǹkà lù. Yóò kú ò lẹ́sìn, mo ti wí jọ́ náà, yóò kú ò lẹ́sìn, yóò di kíni, yóò dẹ̀sìn o. Ẹjá fi èsì, ọlọ́mọsà sàmànà gbogbo wa. Torí náà ntọ́sẹlẹ̀ nù jọ náà, kẹ́lẹ̀ yìí náà máa jẹ́ èsì fún àwọn tá a dákọ lẹ́ẹ̀kan, àwọn sọkúsọ, àwọn ṣíà tí wọ́n sá máa bínú àwọn sọ̀hábí ànábì Muhammad sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ bá rí inú tíra àwọn bí wọ́n bá tẹ́ bàtí àárín yìí, èèyàn náà nu Usmanu kọ̀ lọ pẹ̀lẹ́ àfa kọ̀ lọ ogun Bádírù o. Àwọn tí wọ́n pè lágbà sọ̀hábí náà nù, kí ni òjò lọ? Àwọn wá ní sọ̀rọ̀ débẹ̀, alábòsí. Wọ́n wá fẹ́ lójú, wọ́n wá sọ di nǹkan ní tí ó sì pamọ́. Àní ìyàwó Usmanu tí sọ ọmọ bíbí ànábì Muhammad sallallahu alaihi wasallam, kọ́dà bó ti du ẹ̀mí rẹ̀ tó náà, Ọlọ́run ò gbà, orí ara ẹni náà lọ bá lọ. Ànábì sì rí bẹ́ẹ̀. Ànábì rí bẹ́ẹ̀, ọkọ̀ dára rẹ̀ bẹ́ẹ̀, ó recognize jùhúdù rẹ̀ débi pé Ruqayya yìí kú tán, ànábì tún má burú rẹ̀ Ummu Kulthum ó fi fún Usmanu náà. Kí ló tún kù? Tí ẹ bá ipá ànábì recognize pé tọ́lọ́run náà ló ń ṣe yìí, àwa náà la ní ó ṣe báyìí. Usmanu lọ Bádírù lóòótọ́, àmọ́ ànábì fi rinlẹ̀, kọ́dà ànábì nínú tí wọ́n pín ẹ̀pín ti Usmanu náà sallallahu alayhi wa sallam. Torí náà ẹ dákun, ẹ já jìnnà sí gbogbo bí a bá ti máa gbọ́rú ọ̀rọ̀ kọ̀rọ̀ gbọ́kúgbọ́, torí wọ́n ti ń kúnnú ìlú yìí náà. Wọ́n á jókòó ti pé sọ̀hábẹ́ kan ṣe kinní kan, sọ̀hábẹ́ kan ṣe kinní kan. Àwọn sọ̀hábẹ́ ànábì iṣẹ́ gbẹ́ ẹnìkọ̀ọ̀kan wa, kọ́dà àwọn iṣẹ́ gbẹ́ àwọn tó bí wa, ká sọ òdodo ọ̀rọ̀.
Wàláhì làbí kò sáfà kan tó tó sàábé ànábì, kọ́dà kò sí ìtọ́fẹ́ tó ànábì ló wí bẹ́ẹ̀. Khairun nasi qarni thumma alladhina yalunahum thumma alladhina yalunahum thumma alladhina yalunahum. Ànábì ní generations mẹ́ta tàkọ́kọ́ ni bọ́rọ̀ bá dọ̀rọ̀ ẹ̀sìn àwọn lọ̀gá o, àwọn ní kíni, àwọn lọ̀gá o. Tọ̀ ǹjẹ́ wa ní generation mẹ́tẹ̀ẹ̀ta yìí ti tán, ti tán látàrí àwọn Ìmáàmù Málìkì, àwọn Ìmáàmù Ṣáfì, gbogbo àwọn àlùfáà wa náà ọlọ́mọsà san wọ́n lẹ́san dáadáa. Àmọ́ ẹ dákun, ẹ má já gbogbo ọ̀nà kọjá àlà ẹja dínà ẹ̀. Nínú tí mo tún rántí tó yẹ ká pàkíyèsí ń bí iná ara kọjá ààyè ìkọjá àlà, òun ni tí ẹnu ti kò lọ́dọ̀ àwọn àlùfáà láti jọ òun pé bí wọ́n bá dákọ sàábé àwọn làá wí báyìí fún òun ni radiyallahu anhu. Níjẹ́ ò lẹ gbọ́ tí wọ́n dákọ Ìmáàmù Málìkì, Ìmáàmù Ṣáfì, ní tí wọ́n ṣàdúrà fáwọn ni pé rahimahumullah. Àlìmáàmù Nawawi ní àwọn ìtumọ̀ yìí kìí ṣe pé a ní kò tọ́sẹ́ lòmíì, àmọ́ ó ti di kíni, ó ti di bí álámù, bí pé àwọn tá a lò fún ni inú pòlẹ́yìn náà nú ẹ̀sìn. Àlìmáàmù Nawawi ní ló fi jọ jẹ́ pé ní ẹnìkan ò gbọ́dọ̀ pé qala Muhammadun azza wa jalla wa in kana azizan jalila. Ṣe ànábì ṣe azizu ni? Ànábì ò ní yìí lọ́dọ̀ jẹ́, kò ní lọ́dọ̀ tèmi, wàláhì ó ní. Sá ànábì kéré lọ́dọ̀ mi? Só kéré lọ́dọ̀ rẹ? Wàláhì kò kéré, jẹ̀lílù lànábì. Àmọ́ ká dákọ ẹnìkan ká wá pé azza wa jalla, ó ti di tọ́lọ́hun láti jọun, láti jọun. Wa in kana azizan jalila. Bẹ́ẹ̀ náà ni wọn ò gbọ́dọ̀ dákọ àlùfáà kan bó ti lè wọ́ gàǹkà kó góńgó tó káwá pé sallallahu alayhi wa sallam. Àgbà ìbádùá ni ọlọ́mọ́sá ṣe kọ́kẹ́ wọn, kó sì kọ́sẹ́ ìkẹ́ fún wọn, kó sì ṣe gẹ̀ fún wọn, wí lọ́nà míì. Má wí níwí tọ́jọ́ ìta ń wí fún ta ni Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ náà ni radiyallahu anhum. Ìjà fi yíò lẹ̀ fáwọn ọ̀gá àwọn sọ̀hábí Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Nínú tí à ń rí tí ò sí tẹ́lẹ̀, kọ́dà gbogbo ńgbà táwa ń lọ lé kéwú, bí ò ti pẹ́ táwa náà lọ lé kéwú Nàìjíríà yìí náà àbá bẹ́ẹ̀. Pẹ̀mí bá dákọ̀ àfa ńlá ńlá kan, radiyallahu ta'ala anhu, radiyallahu ta'ala anhu, àìsẹ̀ bẹ̀rẹ̀ sí gbọ́yìn ni o. Ẹ̀gbọ́n táwọn àlùfáà jọ ń wí o, ẹ máa rántí tí mo wí. Àwọn àlùfáà Imam Nawawi wa ghayruhu wọn ni la yuqalu Muhammadun azza wa jalla wa in kana azizan jalila. Ọlọ́mọsá sàmànà wa. Torí náà bí ti ọ̀rọ̀ àìlọ ogun Bádírù ọ̀gá wa, aṣíwájú wa Uthman ibn Affan radiyallahu anhu bó ti rí nù, tó sì jọ jẹ́ pé kọ́dà ànábì ni wọ́n pín tí wọ́n pín lógun, wọ́n náà lọ. Òun ni mo fi ní ìmọ̀ káníyàn yẹn ọ̀dà Ọlọ́run lè torí ẹ̀san lẹ́san, àbí kó ṣe pé udhrun shar'iyyun, ntí kò bá ṣe nǹkan báyìí. Nínú hadithu kan Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ànábì ní gbogbo ẹni tó bá dún ní mọ́sẹ̀ dáadáa kan, náfìlà ní, ààwẹ̀ ní, qira'atul Qur'ani ní, ó wá jẹ́ pé àárẹ̀ àbírin àjò ní òjò ṣe, wọ́n kọ́ ládàá rẹ̀ fún gbogbo tí ń ṣe muqiman sahiha, nígbà tára rẹ̀ yá, nígbà tó wà nílé, kò bá ṣe kínní yìí, àárẹ̀ ni ọ̀wá jò ṣe, kọ́dà ládàá ni ó kọ̀ntínú. Mo fi ní bọ́ bá lè ṣe dáadáa, máa láníyàn kínní, máa láníyàn pé bẹ́ẹ̀ mi náà bá ní í ṣe o, ẹnìkan ní náwó yìí, ẹnìkan ní ṣe wá sí, bẹ́ẹ̀ mi náà bá sì nírú mà báyìí, bẹ́ẹ̀ mi náà bá sì lè ṣe nǹkan báyìí, ọ̀dà ajá níyàn gan wà, kọ́dà bó ti ṣe kínní, bó ti lágbára rẹ̀. Ká sì kẹ́kọ̀ọ́ látàrí eléyìí, ẹ má jẹ́ àní ara wa lá. Ẹni a bá rí pé ó ní ọdúró ọláwàwí tí sẹ̀rí àfaramọ́, ẹni tó bá láwàwí tí sẹ̀rí ọ̀faramọ́, àyè tiẹ̀ náà ń bẹ lọ́tọ̀. Bóyá padà ká débẹ̀ náà. Àwọn mẹ́ta kan jọ tó yẹ pé láwọn ò ní ọdúró, wọn dọ́gbọ́n ni, wọn ò fẹ́ lọ gazwatu Tabuk nínú àwọn ogun tá ànábì jà náà nù. Wa ala thalathati alladhina khulifu. Ìdájọ́ mi ní ìdájọ́ tiwọn, torí pé ọdúró tiwọn àwọn àwáwí wọn àwọn èsì ìwáwí kíní kìí ṣe tí sẹ̀rí àfaramọ́. Àmọ́ rẹ̀ yàn Àbọ̀rẹ́ nìkan tí ipò náà ni ó sì mójútó inú kíni, inú àwáwí tí ṣẹ̀ríà Islam ṣe kíni tó faramọ́ ni, torí pé la yukallifu Allahu nafsan illa wus'aha. Bil munasaba, Uthman bin Affan yìí báyà mo ti sọ fún yín rí bí ká sì tún sọ náà. Láyé alimami Abu Hanifa rahimahullah, nínú àwọn tí mọ̀láwọn oníjẹgbẹjẹgbẹ yìí máa sọ̀rọ̀ sí púpọ̀ nínú àwọn sọ̀hábì anabi na Uthman, ó sì jẹ́ dandan fáwa náà ká máa ti ọ̀rọ̀ bú ikú. Inú téèyàn fi gba aládàá ni azabu, kéèyàn máa gbé àbùkù, máa gbé ẹ̀tẹ́, máa gbọ́rọ̀ kọ́rọ̀ kú náà bá sọ sáwọn ẹni Ọlọ́run. Uthman bin Affan wọn lẹ́nìkan bẹ nígboro Kúfà lójú ayé Abu Hanifa. Allahu akbar. Àwọn mìíràn ń wíru bẹ́ẹ̀ lónìí náà o. Mo jọra àwọn kan ní ilẹ̀ Yorùbá wa yìí náà, ẹnu pé kọ̀sá gba ti àkídà àwọn àfa wa ń Saudi, kó o sì pọ̀ gba àkídà tiwọn, ṣé àti mọ bí ọ wà? Èwo ni ká wá pa àfa Saudi, àwọn àfa yẹn àfa Yahudi, àfa Yahudi. Wàláì mo ti gbọ́ lẹ́ni tí ń wí báwọn tí ó bẹ̀rù Ọlọ́run. Kátiẹ̀ wá wá ń tá a fi búyàn ẹ́ ká mọ̀ rí ká pé àwọn àfa haramu Ọlọ́run méjèèjì látùmọ̀ wá pè láfa kínní, àfa Yahudi. Ntọ́jú rántí ni pé ntọ́kùnrin kan wí láyé Ìmáàmù Abu Hanifa nù, ó ní Yahudi ni Usman, àròlé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Bí i kí ni Usman wo Yahudi mọ̀ ni à wọ́n lá Abu Hanifa sẹ̀mọ̀kọ́lọ́ ń sì mú alimami Abu Hanifa ńlá ká ìpúpọ̀. Ńgbà tí alimami Abu Hanifa wá gbọ́ ọ̀làdà tí ń wí, wọn ní bá ti gbọ́ tí ń wí nù ọ̀dà ẹ lóun fẹ́ rí, ó sì ní marhaba. Gbàtà Abu Hanifa kan lẹ́kùn, ya imam, sí ò sí a mọ̀ wá tọrọ nǹkan ni. Ó sì wọlé. Abu Hanifa wa ni tọ́ mọ̀ wá tọrọ ọmọ yín obìnrin ni, mo fẹ́ fi fún ẹnìkan, èmi kí mo fẹ́ fẹ́ o, àmọ́ mo wá tọrọ kíni ọmọ yín obìnrin, ẹni mo sì fẹ́ tọrọ rẹ̀ fún yìí, á ẹni Ọlọ́run ni o. Bí tí ń gbààwẹ̀ lọ́sàn-án bẹ́ẹ̀ ni yan náfìlà ní òru, gbogbo ohun tó ní lówó ní gbèsè ayé tiẹ̀ yìí fi ṣàánú èèyàn ni. Gbogbo iṣẹ́ dáadáa Usmanu Abu Hanifa wá fi ń ròyìn pé ẹni yìí. Àmọ́ o nínú rìwáyà yìí wọ́n lẹ́ni yìí wá sọ fún Abu Hanifa pé à ya imam, kọ́dà bí ò tó báyìí, nígbà tẹ́yìn ti wá òun mo ti mọ̀ pé ní tẹ̀lé èèyàn jẹ́gbẹ́jẹgbẹ́ wá tọrọ ọmọ mi fún èèyàn jẹ́gbẹ́jẹgbẹ́, ó ti tó báwọn náà, àà kọ́dà bẹ́ẹ̀ wí tó báyìí. Wọ́n l'Abu Hanifa wá ní àyàfi o, àyàfi kan bẹ́ẹ̀ o, illa annahu yahudiyyun. Bí n ti ń kírun tó yìí náà, bí n ti ń gbààwẹ̀ tó yìí náà, bí n ti ń ṣe tọ́lọ́run tó yìí náà, kíní kan tó ba àjàwó rẹ̀ jẹ́ ni pé Yahudi ni. Ah, ojú arákùnrin bá yí padà gbẹ, ya imam, kí n fi ọmọ fún Yahudi. Alimami Abu Hanifa ní kí ló burú mbẹ, méjìlá náà bíbí fún Yahudi lẹ́nu ẹ, lẹ́nu tiẹ̀ ni o. Èyí ṣe tí wò ní fọmọ fún Yahudi, méjìlá náà bíbí fún. Ibẹ̀ làákàyè rẹ̀ ti wá wáyé. Ẹsẹ̀kẹsẹ̀ náà wọ́n ní tọrọ àforíjìn, ká òun ti gbọ́ yé ìmọ̀ láyé òun ò ní wí bẹ́ẹ̀ mọ́. Lẹ́nu ẹ̀ ìmọ̀ Usman bin Affan ọkọ méjì nínú àwọn ọmọ bíbí ànábì Yahudi, èyí ó ṣe tí wò ní fọmọ fún Yahudi. Inú àwọn dáadáa alákọ̀ọ́lẹ̀ tá a bá lọ́dọ̀ àwọn onímọ̀ nù, wọ́n á fi tíra sọ̀rọ̀ fẹ́ni títí rọ́ọ̀bà wúlò fún, wọ́n á fi làákàyè sọ̀rọ̀ fẹ́ni tí làákàyè ọba ṣe kínní ọba wúlò fún. Bí wọ́n ń ké tíra fẹ́lẹ̀ yìí dọ̀tún la mẹ́wàá kò ní yé. Torí náà káwa náà ká máa lo àwọn àṣàlíbù wọ̀nyí. Ó ní ntọ́ náà sábà ẹnì kọ̀ọ̀kan, ìyẹn ni pé ó ní ntọ́ bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan mu, ntí ó ṣiṣẹ́, ntí ó ṣiṣẹ́ ni ó lò fún dáwà. Torí pé dáwà yìí ṣe kákan ṣiṣẹ́ dáwà kọ́ ni gáyà. Gáyà ni pé kọ́lọ́hún ọ̀fọ̀nà mọ́kínní, kọ́fọ̀nà mẹ́ni. Ọ̀pọ̀lọpọ̀ ntẹ́lómi ń pè ń dáwà lónìí, òun gan ti mọ̀ pé kò lè wúlò. Wàláhì làzim, òkùnkùn ní kùn kíkíni kọ́ nínú ọmọ mọ̀nà. Kí ló ń ṣerú dáwà báwọn sí? Dáwà tí wọ́n náà ti mọ̀ pé yọ́yà tún kan yọ́ kànrin máa pa ẹni tí ń bá sọ yìí, wàláhì kò wúlò. Gbogbo ẹni tí ṣètọ́ ni bá ń tàn kọ́ lọ yíra padà.
Tó dáa ni kéèyàn ó wo pé ní bó ni ó ṣe ṣe kíni, bó ni ó ṣe ṣàǹfààní fún wa. Òun làwọn àlùfáà fi máa oríṣiríṣi tí wọ́n bá rí i pé léyìí tí ó tako kankan nínú tọ́lọ́n fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Torí náà bọ́rọ̀ tí Uthmanu ti rí inú ọlọ́mọsá bá wa sàlékún ìyọ́nú rẹ̀ fún àti gbogbo àwọn sọ̀hábì Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wa min ajalli man i'tana bidhalika min al-mutaakhirin الشيخ الإمام الحافظ ضياء الدين أبو عبد الله محمد ابن عبد الواحد المقدسي رحمه الله. الإمام ابن كثير أن باتي داقو الزهري، تداقو ابن عقبة، تداقو الواقدي، تداقو ابن حزم. Inú àwọn tí wọ́n gbìyànjú tí wọ́n kàkọ́ lẹ̀ ń pa pé bó ní Bádírù lọ, àwọn owó ló jáde pẹ̀lú ànábì, kí ló ń ka àwọn èyí tá a mọ̀. Inú àwọn tó tún gbìyànjú báyìí náà òun ni al-Imam al-Hafiz Diyauddin al-Maqdisi rahimahullahu ta'ala. Kódà fa afrada lahum juz'an wa dammanahu fi ahkamihi aidan. Kódà al-Imam al-Maqdisi Ibn Kathir ní odidi tírà kan lọ́tọ̀ ló ṣe ń pa kínni ahlu Badri, àwọn tó jagun tí wọ́n tẹ̀lé ànábì lọ́jọ́ Badiru. Ọlọ́mọsá bá wa yọ́nú sí gbogbo wọn o, tí gbogbo àwọn sọ̀hábì Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Wa amma al-mushrikuna fakanat iddatuhum kama qala sallallahu alayhi wa sallam ma bayna at-tis'mi'ati ila al-alifi. Ànábì náà wá rí àwọn kèfèrí, àwọn ọ̀ṣẹbọ tí wọ́n wá gbógun ti mùsùlùmí lójú ogun Bádírù, mélòó làwọn náà? Al-Imam Ibn Kathir ní lẹ́nu ànábì náà láti gbọ́ sallallahu alaihi wasallam. Kí la ànábì wí? Ànábì ní láàrin 900 sí kíni, sí 1000. Bó la ànábì ti mọ̀, ara ẹ̀kọ́ nù. Gbogbo tí èèyàn bá mọ̀ ní experience, Ọlọ́run fẹ́ kéèyàn máa gbọ́n kó sì máa lò ó. Kò ṣeé ṣe ká ànábì ọmọ kà àwọn ọ̀tá rẹ̀ wọ́n máa wá wò ó, àbí kọ́ rán èèyàn kan lọ pé lọ́ọ́ ka iye wọn wá. Àwọn tó gbé ìbọn, tó gbé ọkọ̀, tó gbé àdá lọ, ọwọ́ rán èèyàn kan lọ pé lọ́ọ́ ka. Ṣé ọ̀rọ̀ ọ̀rùn bẹ́ẹ̀? Ẹnu tá ànábì lò, ó sì dáa kéèyàn ọmọ opponent rẹ̀ bó wọn tó, torí pé òun yóò jẹ́ kẹ́ ẹ mọ̀rú kínní, ẹ mọ̀rú mọ́ra tẹ́ mú. Ẹni tí a ń bọ̀ ní 1,000 tá a múra múra pọ́gọ́rùn èèyàn là ń lọ pàdé. Ẹni tí ń bọ̀ lẹ́gbẹ̀rún 2 tí gbogbo ń tà gba àwọn pọ̀ jù láyé wọn gbọ́dọ̀ jọgọ́rùn 2 lọ. Àkọ́kọ́ ní téèyàn kọ́ rí ni pé ńgbà tẹ́ bá rí wọn lẹ́gbẹ̀rún 2 wọn yóò da kínní, yóò da rẹ̀wẹ̀sì ọkàn báyìí. Gbẹ̀ náà lànàbí lò sallallahu alaihi wasallam. Inú tá ànábì ṣe ni pé àti ẹ̀fẹ́ mọ mélòó ni wọ́n. Bí wọ́n ti ẹ̀ pọ̀ jù wá lọ náà, àṣà ti ẹ̀ mọ mélòó ni wọ́n. Ọgbọ́n tá ànábì wa dá sallallahu alaihi wasallam òní pé ẹni tí wọn ò dá mọ̀, tí wọn ò ní mọ̀ nínú mùsùlùmí. Nínú rìwáyà mi wọ́n ní kọ́dà àwọn yẹn tí ẹ ṣe mùsùlùmí, àwọn náà ń rìn bọ̀ látọ̀nà ibi táwọn kíni, táwọn kèfèrí Kùrẹ́ṣì ti ń rìn bọ̀. Àwọn ni wọ́n wá gbabi tá ànábì àtàwọn sọ̀hábà wà, ni wọ́n wá ń bi wọ́n pé ní ẹ pàdé Abu Sufyan àtàwọn ọ̀nà ibẹ̀ wọ́n bẹ́ẹ̀ àpàdé wọn. Wọ́n bó lẹ rí wọn sí? Wọ́n ní táwọn rí ni pé wọ́n múra gan o. Kọ́dà lójúmọ́ kọ̀ọ̀kan rànkúnmí kọ̀ọ̀kan wọ́n ń pa. Lójúmọ́ kọ̀ọ̀kan kíni? Rànkúnmí kọ̀ọ̀kan wọ́n ń pa. Ibẹ̀ l'Ànábì ti píìkì ẹ̀ sallallahu, sorry, lójúmọ́ kọ̀ọ̀kan rànkúnmí 10. Rànkúnmí mélòó? 10 ni wọ́n ń pa. Inú àlàáda Lárúbáwá títí dòní. Lárúbáwá bọ́ bá fẹ́ ṣèyàn lálejò àbọ́ fẹ́ ṣèjọ, ó ti mọ iye ẹni tó lè jẹran kan. Ó ti mọ iye kíni? Ẹni kọ́dà bọ́sà díẹ̀, Lárúbáwá mọ èèyàn mélòó ní jẹ kíni, ní jadìẹ kan. Nígbà òun tó ti wà mustaqiru nínú àdá wọn ni pé rànkúnmí kan gbogbo àwọn tí ó dì mọ́ gbọ́dọ̀ ju láàrin 90 sí 100 lọ. Bí wọ́n bá wá pa 10, mélòó ni wọ́n mú? Láàrin 900 sí kíni, sí 1000. Bí Ànábì ti mọ̀ náà nù, sẹ́rí pé ọgbọ́n náà nù. Olúwo pé bàbá láwọn ọgbọ́n kan tí èsì pa jàǹbẹ́ nìkan táwọn ó lò tí ó wúlò fún wa.
Ọ̀dà o, ọ̀dà o, èyí wọn tako nǹkan kan nípa agbára lọ́lọ́run o. Tọ̀rẹ́ lomi àṣegbọ́ pọ̀ pé kílẹ̀ tún wá ọgbọ́n sí, kílẹ̀ tún à ànábì náà dárú ọgbọ́n bẹ́ẹ̀ o, sallallahu alayhi wa sallam, lọ́gbọ́n halali. Wa qutila minal muslimina yawma idhin 14 rajula. Tọ́ nígbà tó gun lọ wájú, tó gun lẹ́yìn, lẹ́yìn ìgbà tó gun Bádìrú lọ́ọ̀lẹ̀, wọn kálukú wa ń wo ta láàrí mọ́, ta ni ó gbógun lọ. Gbogbo àwọn tí wọ́n bá ogun Bádìrú lọ́nà àwọn mùmìnì wọ́n jẹ́ 14. 14 rajula, sittatun minal muhajirin, mẹ́fà nù wọn ló wá láti inú àwọn ará Maka, wa sittatun minal Khazraj, mẹ́fà míì láti inú àwọn wo al-Khazraj, out of 170. Wa thnani minal Aws, àwọn méje péré nínú àwọn Ausu táwọn jẹ́ mélòó, 61. Ọlọ́mọsá kẹ́ gbogbo wọn, san wọ́n lẹ́san dáadáa. Wa kana awwala qatilin yawma'idhin Mi'ja' mawla Umar bin al-Khattab radiyallahu anhu. Wa qila rajulun min al-ansar ismuhu Haritha ibn Suraqa. Inú táwọn onímọ̀ tí wọ́n fi máa hara wọn lórí ẹ̀ náà ni pé ta ló kọ́ ṣubú lójú ogun, tá a pé mùsùlùmí kan ní ọkọ jẹ́ ọkọ kúkú ṣẹ̀hídí. Àwọn méjèèjì lọ́rọ̀ wà lórí wọn. Alimami Ibn Kathiri ní àwọn kan ní Mihja tó jẹ́ mawla, yẹn ni pé ẹni tó jẹ́ bí ẹrú tí wọ́n mọ̀rù bọ́kùn lọ́rùn ẹ̀. Àwọn kan sì ní rárá o, nínú àwọn ansọ́rù lẹ́nìkan ti kọ́ ṣubú nínú àwọn mùsùlùmí, orúkọ rẹ̀ ní Haritha ibn Suraqa. Gbé tí ọba jẹ́ mbẹ́ lọ́mọ́sá bá wa kẹ́ gbogbo wọn. Wa qutila minal mushrikina 70, àwọn tí wọ́n wá fẹ̀mí wọn, wọ́n fi ráre lójú ọ̀nà ìtakùtọ̀ lọ́hùn àti gbógun ta nabuwa Muhammad sallallahu alaihi wa sallam. Ọlọ́mọdé akúkú yà ẹni ó kú sójú pé ní àṣà ní gbà kítọ́ lọ́hùn yọ sẹ́. Gbogbo ẹni tí ń takùtọ̀ lọ́hùn lónìí náà kóró náà la o, kọ̀sẹ́ntì ò ní kú, àmọ́ burú lórí pé èèyàn ń takùtọ̀ lọ́hùn àtànẹ́bí lẹ̀mí rẹ̀ bọ́ sí. Kí ni ó wí fọ́lọ́hùn? Kí ni ó wí fọ́lọ́hùn? Èèyàn kú láì takùtọ̀ lọ́hùn gẹ́ ń bẹ́ lọ́hùn kọ́ ṣàánú òun ni. Níbi pé wọ́n wá múra kankankan, ẹlòmíín dó lórí kankankan pé kò sí ààyè súnà mọ́sálásí o, kò sí kíní, ó sì kú bẹ́ẹ̀, ọba bẹ́ẹ̀ lọ́dọ̀ lọ́hùn. Kí ló wí fọ́lọ́hùn? Torógbẹ́ tí wọ́n bá ń tì síwájú ìṣe ń bá àṣà kọ́ ha kó ronú kọ́ wẹ̀yìn o. Ká múra kankankan lórí ń ta mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run lélẹ̀, sunna nabuwa Muhammad sallallahu alaihi wa sallam. Nǹkan wá sáyà gbangba pé kọ̀sá ní sẹ́ni. Gba àwọn ọ̀rọ̀ tí Ọlọ́run kọ́ dákun kó sàmójúkó. Ká mú kan wá lápèjúwe láti fi kìlọ̀ ní bashiran wa nadhira tọ́lọ́run rán ànábì náà nù. Ọlọ́run sọ̀tàn àwọn tó ti lọ fún ànábì ká má bàa wúrú wa wọn ní níwà tí ò dáa. Wọ́n ṣe hìkáyà kan fún mi tó fẹ́ bomi lójú yàn. Ẹni Ọlọ́run kan ọ̀sáláìsí, wọ́n lọ sí kàkọ́ọ́lẹ̀ pé ní ẹgbẹ́ òun lọ tẹ́, ibẹ̀ ni ẹ lọ sin òun sí. Ẹnìkan wá jẹ́ bí ẹ̀gbọ́n bàbá àbábúrò bàbá rẹ̀, wọ́n ní sì ń sọ pé ní bí Ọlọ́run bá bí ẹ lóhun lòun yí pé kí wọ́n má lọ sin síbẹ̀. Dákẹ́ ẹ wo ọ̀rọ̀ kọjá àlà, kọjá àlà lórí kíni. Òpin ẹ̀ kí wọ́n hélì rẹ̀ ń jọ pé àwọn bàbá náà bá ti wí nǹkan, wọ́n láyà, aláìkọ̀ tayọ bẹ́ẹ̀ náà. Kọ́dà àwọn ò ní wí lọ́la, kọ́dà bọ́ bá dọdún tí ń bọ̀ wọ́n ti gbàgbé. Ìwọ sì ti fi rẹ́kọ́ọ̀dù bú kalẹ̀ tọ́lọ̀ bá lálùkìyàmà. Torí náà ẹ dákun, àwọn tí ó dúró lórí pé tọ́lọ́run ọ̀sá ní í sẹ́, àwọn náà gbógun lọ́njọ́ náà, wọ́n kúkú tí ò dáa. Kọ́dọ̀ ń ka wọn 70 ni wọ́n, 70 ló kú nú àwọn kèfèrí ńjọ́ náà. Wàkílà aqall, wọ́n sì àwọn kan ní wọn ò tó bẹ́ẹ̀. Wa usira minhum mithlu dhalik, kọ́dà àwọn tí wọ́n tún kó lójú ogun náà tó 70 tí wọ́n kó lẹ́rú, wọ́n tó 70. Wa faragha Rasulullah sallallahu alaihi wasallam min shahni Badrin wal asra fi Shawwal. Anabuwa Muhammad sallallahu alaihi wasallam, ká má gbàgbé ogun Badiru inú àwẹ̀ ni o, inú kíni, inú àwẹ̀ ló ṣẹlẹ̀. Kéyìn náà jẹ́kọ̀ọ́ fún gbogbo ẹni tó sọ Ramadan lóṣù oorun, oṣù àìní fẹ́ kàn ṣe. Inú Ramadan làwọn sàhábà Ànábì jà Badiru.
Nínú Ramadana ni wọ́n jagun kíni, wọ́n jagun Badiru. Ló fi jẹ́ pé àti dídarí bọ̀ wọn àti àwọn tí wọ́n kó ní wọ́n kó lẹ́rú, ẹni tí àwọn èèyàn rẹ̀ wá sanwó tanràn tí wọ́n gbà lẹ̀, ẹni tí Ànábì ó sọ pé ìwọ rẹ̀ ń daru sáfísìsì báyìí fún wa pọ̀ bá fi jù ọ lẹ̀, gbogbo ẹ̀ lànàbì wá ń ṣe tó fi wọ kíni, tó fi wọ Shawwal, tó fi wọ Shawwal. Nínú Shawwal lànàbì tó parí gbogbo àfíàsì tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Badiru. Hadha wallahu a'lam. Sallallahu wa sallim wa barik ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Naam. Wa alaykum salam.
Nínú àwọn àlàyé tẹ̀sí fún wa nísìnyí, ẹni Usman bin Affan radiyallahu anhu ó fẹ́ Ànábì fi Ruqayya wọn.
Naam. Radiyallahu anhu. Naam.
So bàtí Ruqayya kú tán, Ànábì fi Umm Kulthum.
Umm Kulthum radiyallahu anhuma. Naam.
Ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ kí irú nǹkan báwọn bá ṣẹlẹ̀ kéèyàn fẹ́ ọmọ méjì láyé fámìlì kan?
Naam. Naam.
Bí alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé Ibn Hazm rahimahullah ta'ala, gẹ́gẹ́ bí Dhahiriyya, kì í sí mo pé kò sínú ìlànà sunnah Nabi sallallahu alaihi wasallam.
Rahimahullah. Naam.
Kí ni ìdájọ́ Ibn Hazm gẹ́gẹ́ bá gbọ́n bí àwọn kan báyìí Yorùbá yìí náà wọ́n ń pè ní káfíìr? So kí ni àlàyé lẹ́fẹ̀ẹ́ sí fún wa?
Wọ́n pè
Ibn Hazm ní káfíìr nítorí gbogbo sí Dhahiriyya.
Ibn Hazm káfíìr. La hawla wala quwwata illa billah.
So àlàyé lẹ́fẹ̀ẹ́ sí fún wa ní.
Ọ̀dà bí àṣà àwọn ilé ìbò wọn ní wonder shall never end. Ẹ̀mí ọ̀gbọ́ yìí rí o. Wọ́n ń pè Ibn Hazm káfíìr. Tọ́ Ọlọ́run ọ̀sàmọ̀nà wa. Gbogbo jágẹ́jágẹ́ yìí Olúwa dákun bá wa kókó ńlẹ̀. Já padà sórí wa kadhalika ja'alnakum ummatan wasata litakunu shuhada'a 'ala an-nas wa yakuna ar-rasulu 'alaykum shahida. Àmọ́ ní dáhùn sí ìbéèrè àfá, ìbéèrè àkọ́kọ́ ni pé ǹjọ́ lẹ́tọ̀ọ́? Ó lẹ́tọ̀ọ́, ẹ̀rí nù. Alánẹ́bí ṣe nǹkan, mùsùlùmí ò gbọ́dọ̀ tó máa béèrè pé ǹjọ́ ṣe kíni, ǹjọ́ lẹ́tọ̀ọ́. Àmọ́ àfá àfẹ́kọ́ jẹ́kọ̀ọ́ ni. A gbọ́dọ̀ tó máa béèrè pé sọ lẹ́tọ̀ọ́ mọ́ ńgbà ànábì bá ti ṣe òun, ta ni ó fi wọn agbọ́ lẹ́tọ̀ọ́? Ànábì náà ní sallallahu alaihi wasallam. Bil munasaba, níbi ijọ́ 4 sẹ́yìn, àwọn kan pè mí nílọrin bíi náà ni pé kí n bá wọn dá sọ̀rọ̀ yìí. Bàbá tó bímọ náà ni lórí fóònù náà ni o. Kí ló dé? Pé òun sọ fún wọn pé kò burú kó mọ òun lọ́kùnrin kó fẹ́ ọmọ àbúrò òun ní obìnrin. Òun ni wọ́n ń láyé. Kọ́dà Kùránì sọ pé kéèyàn gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. À èyí wà lágbà. Mo á kọ́kọ́ wí fún wọn, mo ní àà ẹ̀bẹ̀ sá mọ ẹ máa gbọ́ máa nẹ́bùwá Muhammad sallallahu alaihi wasallam tó ń pè ní Fatima, ẹ̀sìn mọ́kọ́ rẹ̀ tí wọ́n ń pè ní kíni, Aliyu bin Abi Talibi. Ní tí ń bẹ láàárín wọn bó ti jọ náà nù. Abu Talibi òun ló bí Aliyu. Abdullahi tó bí bàbá tó bí anabuwa Muhammad sallallahu alaihi wasallam, tẹ̀gbọ́n kíni, tẹ̀gbọ́n tàbúrò ni wọn. Àwọn ọmọ tí wọ́n bí ni wọ́n sì fẹ́ra wọn yìí. Torí náà kò sínú ṣẹ̀ríà àti Ìsìláàmù pé ọmọ ẹ̀gbọ́n ò lè fẹ́ kíni, kò lè fẹ́ ọmọ àbúrò. Èyí tó wá burú nígbẹ́ ni wá ní yọ́ wá fi bí ọ wà nù lórí fóònù nísìn náà pé mo wá rí pósì gbọ́ ni. Mo ní kọ́dà ìgbé èèyàn 12 lọ́lọ́run dákọ̀. Àà, mo ní àyà 23 inú Suratu Nisa ilẹ̀ ń wí òun. Ẹ wá lọ sí i. Mo sọ̀rọ̀ pé wọ́n ti parí, wọ́n láwọn lọ kà. Mo ní èyí tẹ́ wí yóò sí ń bẹ́ o. Hurrimat alaykum ummahatukum wa banatukum wa akhawatukum wa banatul akhi wa banatul ukhti. Débi Ọlọ́run ká dé, kò sí wa banatu ikhwanikum bẹ́ o. Wa banatu a'mamikum, sorry, wa banatu a'mamikum. Kò sí ń bẹ pé ẹ má fẹ́ ọmọ ẹ̀gbọ́n bàbá yín àbí ẹ má fẹ́ ọmọ àbúrò bàbá yín. Àwọn tọ́lọ́wọ̀n ọ̀fẹ́ lóòótọ́ kanu àyà ni. Torí náà àyà Kùránì nù, sunna nabi ni sallallahu alayhi wa sallam. Nípa ilé ìta wa tẹ béèrè yìí ni pé Ntí ò lẹ́tọ̀ọ́ Al-Qur'ani wí fún wa. Èyí tí ò lẹ́tọ̀ọ́ ni wa an tajma'u bayna al-ukhtayni illa ma qad salaf. Kò lẹ́tọ̀ọ́, ẹ dákun ẹ jẹ́ á gbọ́ yìí dáadáa. Lẹ́ẹ̀kan náà kéèyàn máa jọ́kọ ọkọ ẹ̀gbọ́n kó sì tún máa jọ́kọ àbúrò. Ìmọ̀ ẹ̀gbọ́n àtàbúrò yìí, ìyá pa wọ́n pọ̀, bàbá pa wọ́n pọ̀, àbí ìyá nìkan ló pa wọ́n pọ̀, bàbá ò pa wọ́n pọ̀, àbí bàbá nìkan ló pa wọ́n pọ̀, ìyá ò pa wọ́n pọ̀, gbogbo rẹ̀ ukhtayni lọ́lọ́run wí. Ìmọ̀ ìyá pa wọ́n pọ̀, bàbá pa wọ́n pọ̀, ojú ọ̀nà téèyàn fi jẹ́ brothers and sisters náà nù. Àbí ìyá nìkan pa wọ́n pọ̀, bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí wọn fún, àbí bàbá nìkan ló pa wọ́n pọ̀, ìyá ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó bí wọn. Gbogbo èyí tí ó bá ṣe nínú mẹ́tẹ̀ẹ̀ta yìí, èèyàn gbọ́dọ̀ máa jọ́kọ ẹ̀gbọ́n kó tún máa jọ́kọ kínni lẹ́ẹ̀kan náà. Àmọ́ ọfẹ́gbọ́n, Ọlọ́run wá ní títán ó dé gẹ́gẹ́ bó ti ṣẹlẹ̀ sí Ruqayya yìí. Ẹ̀gbọ́n ò jẹ́ ìyàwó rẹ̀ mọ́. Ntí Kùránì ní ẹ má ṣe ni pé ẹ má pa wọ́n pọ̀, ẹ má combine láàárín ẹ̀gbọ́n àti kínni àtàbúrò. Àmọ́ bí ó bá sí kan lábẹ́ rẹ̀ mọ́, tí wọ́n tún wá ní ọ̀dà fẹ́ àbúrò rẹ̀ náà, kò sí ní tó burú ńbẹ̀ o. Kò sí ní tó burú ńbẹ̀. Ẹ̀rí ńláńlá ni pé níta nàbì sẹ́nu sallallahu alaihi wasallam. Ẹ dákun, gbogbo ẹni tí ó bá máa wá pé ẹ àwọn fẹ́rù yìí nǹkan kan kọ́mọ tó wọn bá máa sọ bí kọ́mọdà gbà téèyàn ń da ọ̀rọ̀ sáà nàbì lẹ́nu o, ní a bá jẹ́ mùsùlùmí o, sallallahu alaihi wasallam. Torí náà bó ti jẹ́nu. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì pé Zahiriyya ò sí nínú súnà, ẹni ó bá sọ bẹ́ẹ̀ òun gan ni èso ń súnà. Àzahiriyya nínú táwọn àlùfáà rí pé ní ó súnmọ́ súnà jù ni, nítorí pé túnbẹ̀ ni pé àwọn ọ̀gbà làákàyè láyé. Sànẹ́bí ti sọ́lọ́n ti wí báyìí, sànẹ́bí ti wí báyìí, àwọn náà ṣe mistake o. Àmọ́ kéèyàn wá pé Ibn Hazmi rahimahullahu ta'ala kèfèrí ni, àbí? Ọ̀rọ̀ burúkú ni o. Ẹ̀kejì ni pé ká sì wá pé Zahiriyya ò sí nínú súnà, Malikiya ló wà nínú súnà, ọ̀rọ̀ kọ̀rọ̀ lẹ́yìn náà o. Ó ti yé. Al-Imam Ibn Hazmi kí ló sọ di Zahiri? Òun ni pé ní at-tamassuku zahiru bin nusus. Yá báyà Kùránì ti wí, àwọn ò nídìí làákàyè kan mọ́. Bí àyà bí hadithi ti wí, àwọn ò tún nídìí ráyù kan mọ́. Èyí òun náà bá a mú, torí pé ní Ọlọ́run tó sọ Al-Kùránì kalẹ̀, Ànábì túmọ̀ rẹ̀ fáwọn sọ̀hábà, hadith Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ṣàlàyé rẹ̀ fún wọn. Gbígbọ́ yìí ń kálukú wọn sì máa yàtọ̀ ńgbà míì. Ẹ̀rí pọ̀ lórí bí Ànábì ti pé bí wọ́n ti gbọ́ tiẹ̀ yénu, bí wọ́n náà ti gbọ́ tiẹ̀ yénu, bí méjèèjì bá bá a mú, Ànábì takò wọn. Èyí tí ó bá sì bá a mú ń bẹ̀ yọ sọ pé èyí tí wọ́n gbọ́ yé yìí kò ṣe kíni, kò bá a mú. Torí pé la gbọ́dọ̀ wá tilẹ̀kùn pé ní a gbọ́dọ̀ lọ́nà táì gbọ́rọ̀ Ọlọ́run yé, báwọn sálàfù náà ti gbọ́ yé, báwọn tòní náà ó ti máa gbọ́ yé, bẹ́ẹ̀ náà làwọn tọ̀la náà ní a máa lọ́nà tá a fi ń gbọ́ àgbọ̀. Ẹnu tí wọ́n máa kì wá ń lọ rẹ̀ ni pé ẹni tí ọ̀rọ̀ sojú kìí ṣe gbẹ́ ẹni tó bá rọ̀ bá. Àwọn sálàfù, àwọn sọ̀hábì Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tí wọ́n yàtọ̀ fún pé a gbọ́ nìkan ó sojú wọn. Àwọn ọ̀rọ̀ míì ń bẹ tó gẹ́gẹ́ bí n ti ń sọ fún yìí, bẹ́ẹ̀ bá ń play rẹ̀ ń lu míì, wọn ò lè gbọ́ yé tó ẹ̀yin tí ń wò mí tẹ́ ẹ máa rú nǹkan kan lè ṣẹlẹ̀ pé lápèjúwe nísìnyí, béèrè tá a bá béèrè nísìnyí, kí wọ́n wá kọ́ tiẹ̀ kó nu recording tòní yìí, inú lecture tòní yìí, kò pé answer mi nìkan wọ́n gbé láì relate rẹ̀ mọ́ question. Ṣé àgbọ́yé wọn ó tọ́ ẹni tó mọ question tó wá gbọ́n tí wọ́n fi dáhùn rẹ̀ bí tó àwọn sọ̀hábẹ́ ti rí nù? La fi gbọ́dọ̀ respect fáàmù tiwọn. Bá gbọ́yé tiwa bá fẹ́ yàtọ̀ fún tiwọn, kájú àgbọ́yé kíni, kájú tiwa lẹ̀. Àwọn yàtọ̀ fún pé àwígbọ́ àbí àrọ́bá ọ̀rọ̀ sojú tiwọn, ọmọ kíwà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ni wọn. Torí náà bó ti jẹ́nu Az-Zahiriyya wal Imam Ibn Hazmi ẹ̀ ṣe kèfèrí o. Al-Imam Ibn Hazmi inú àwọn aṣíwájú wa ni inú ẹ̀sìn Islam. Náà. Aleykum salam.
Now, question mi ó dá lórí ọ̀rọ̀
Aago mélòó báyìí?
6:24.
Ok, náà.
Ó dá lórí ọ̀rọ̀ àkíkọ̀.
Náà.
So, a mọ̀ pé ní àwọn tá a rí kàkọ́ náà yìí sọ pé ànábì sọ pé yawma sábà.
Sallallahu alaihi wasallam. Naam.
So, Àwọn rí pé wọ́n ní fún nǹkan tó fi máa wọn àfáà mi, wọ́n sì insist lórí pé ìjọ mẹ́jọ náà.
Náà.
So tí wọ́n fẹ́ béèrè pé bóyá hadith kan wà tó ń gbóhùn náà fi ń ṣe ẹ́rìtì mọ́ọ̀dì náà fi ń ìjọ mẹ́jọ.
Tàbí ń péjọ mẹ́jọ ni. Ok.
Àlẹ́ ká ló bóyá dọ̀ yìí àbí bóyá kankan ṣe ẹ̀rù
Kọ́dà kò sí mọ̀ọ́dún. Àyè ṣe ẹbí àbá béèrè ní pé kọ́dà bọ́ jẹ́ dọ̀ ìbò. Pé kọ́dà bá dìísì wọn bá lẹ, kọ́dà kò sá dìísù mọ̀ọ́dún. Bó ti rí nù, kò sá dìísù tí wọ́n pé kọ́dà àwọn kan ọ̀rọ̀ lórí pé ànábì níjọ́ mẹ́jọ ni ẹ kó ma, kò sí. Kò sí dọ̀ífù, kò sì sí kíni, kò sí mọ̀ọ́dún. Àmọ́ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Gbogbo àwọn àlùfáà àdíìsì kan yìí náà ni wọ́n gbẹ́sẹ̀ lé o. Kò sá àdíìsì mi o. Lè sá bẹ́ẹ̀ yìí pé níjọ́ tá a máa fárí fọ́mọ tá a pa ẹran súnà rẹ̀ ní kó jẹ́jọ́ kínní ìjọ keje. Alimami Malik rahimahullahu ta'ala, fatiwa àti alimami Malik wá ní pé a ìjọ méje ni ó gbọ́dọ̀ pé o, ìjọ méje ni ó gbọ́dọ̀ sí kínní, kò gbọ́dọ̀ sí ààbọ̀ ńbẹ, kò gbọ́dọ̀ sí ààbọ̀. Kí ni Imam Malik gbà lérò ni pé kí ni ń jẹ́ ọjọ́ òun ni yawmun wa layla, yawmun wa layla, n tí ń jẹ́ ọjọ́ kan ní òru kan ọ̀sán kan. Ntí Imam Malik kan wí ni pé náà a jẹ́ pé ọmọ tí wọ́n bá bí láti gba ti kásùbà tán, ẹ́ òru yíhun ti ṣe kíni, ó ti kọjá. A jẹ́ pé odidi jọ́nà àbábọ̀ ọjọ́ àbọ̀ ọjọ́. Ijtihadu Imam Malik ni ìpè wala yu'addu yawmul wilada, pé ẹ má ka ẹjọ́ tí kíni, ìjọ tí wọ́n bí tọ́jọ́ sàn tí ò ní kíni, tí ò lóru. Ẹ má ka ọjọ́ tí wọ́n bí ọmọ yìí tọ́jọ́ sàn tí ò ní kíni, torí pé ọjọ́ méje ni ní fáàmù tí Imam Maliki ó gbọ́dọ̀ pé sangiliti, òru kan ọ̀sán kan, òru kan ọ̀sán kan, òru kan ọ̀sán kan. Bẹ́ẹ̀ yẹn bá wá kà á báwọn yọ padà wá máa bọ́ sí kíni, ìjọ mẹ́jọ. Àwọn àlùfáà yòókù wá ń kọ́, àwọn àlùfáà yòókù wọ́n ní bá nàbí bá sọ̀rọ̀ sallallahu alayhi wa sallam, iṣẹ́ tọ́lọ̀ ń fi rán nàbí kìí ṣe ni ó kéwú débi tí Imam Maliki ké nìkan dé lànàbí ń jíṣẹ́ fún. Ọ̀rọ̀ tọ́lọ̀ ń fi rán nàbí lèyí tí ó yé gbogbo ẹni tá nàbí bá ń bá sọ̀rọ̀ sallallahu alayhi wa sallam. Wọn lọ́jọ́ jẹ́ pé ẹwà nàbí sallallahu alayhi wa sallam níbi tá nàbí máa simplify ṣẹ̀ríà dé, àtẹni ó kéwú àtẹni tí ó kéwú ní ọgbọ̀yé. Níjọ́ ànábì fẹ́ sọ fún wọn pé 30 ọjọ́ láwẹ̀ o, 29 days láwẹ̀ o, àmọ́ ó lè di kíni, ó lè di kíni, ó lè di 30. Ànábì ò wí lẹ́nu nìkan, ní tí wọ́n á demonstrate fún wọn. Ànábì wa ń ṣe báyìí, as-sawmu hakadha wa hakadha wa hakadha. Kínú ànábì wa ká ọwọ́ aká kíni, ọwọ́ aka ọwọ́ kan kù bá ànábì ti sọ̀rọ̀ nù sallallahu alaihi wasallam. Wọ́n ní ordinarily bí wọ́n bá sọ fún yàn pé ọjọ́ keje ni ó wá, bá ànábì ti wí pé ẹ pa súná ní kíni lọ́jọ́ keje, láì ṣẹ̀ṣẹ̀ mọ́rú kéwú tí Ìmáàmù Málíkì mọ̀ yìí. Ẹni a bá dọ́jọ́ keje fún sóní ní Sunday, ẹ ta ni wàá gba letter of appointment afẹ́ fún ọ níṣẹ́ o, lọ́jọ́ keje ni ó sì wá torí tọ́lọ́hún njọ́ lẹ́yìn ọ̀wà àti Yorùbá àti èbó. Mi á bá wí fún yàn léèbó pé come at the seventh day, àbí wọ́n wí fún lárúbá ọmọ lárúbá náà pé ta'al fil yawmi sabi'i, àbá wí fún ọmọ Yorùbá náà pé ẹ wá gba lẹ́tà yìí ńjọ́ méje òní, ńjọ́ òní ọ̀wá, ńjọ́ òní ọ̀wá, ní Sunday, Sátidé ní ọ̀wá, Sátidé ní ọ̀wá. Torí náà èyí ń lọ gọ̀ọ̀rọ̀ àwọn onímọ̀ wà lórí ẹ̀. Wọ́n gbà pé ìṣèhádù yìí ọlọ́nkọ́mọ́sá kẹ́ Imam Maliki, àmọ́ kìí ṣe gbogbo ìṣèhádù náà ní máa ṣe kíni, ní máa wọlé. Torí náà bó ti jẹ́nu. Àmọ́ bóyá pé àdífì kan ń rìpíìtì rẹ̀ kò sí dọ̀ífù, kò sí sí kíni, kò sádìífù mọ̀ọ́dún tó wí nǹkan mi yàtọ̀ fún lè sá bẹ́ẹ̀ yìí. Wallahu a'lam. Abu Aisha, Ah, ẹja dáhùn béèrè jí. Naam.
Ìbéèrè mo fẹ́ béèrè lórí ó fẹ́ ó takò mọ́ súnà.
Naam.
Wọ́n ní Awwal àbí Abdul Awwal. Wọ́n ní wo ló ní Abdul bẹ́ẹ̀? Sí ìyá lè pe wọ́n sọ wọ́n ní Awwal àbí Abdul Awwal?
Irú àwọn ọkọ̀ yìí làwọn àlùfáà ń pè ní al-asma'ul mushtaraka. Al-asma'u al-mushtaraka. Àwọn ọkọ̀ kan bẹ tí a lè rí nínú àwọn ọkọ̀ Ọlọ́run, èèyàn náà sì lè jẹ. Àwọn àlùfáà wa ní ìtumọ̀ ntọ́lọ́run jẹ́ ìṣẹ́gbẹ́ èyí tí kíni téèyàn ń jẹ. A ní ẹ̀sìn mẹ́jọ jọ wá lójú. Ká tó máa sọ̀rọ̀ tọ́lọ́run, ẹja sọ̀rọ̀ àwọn ẹ̀dá Ọlọ́run. Alimami Sheikh Muhammad al-Amin Shinqiti rahimahullah, ọlọ́mọsábà wa kẹwọn náà àwọn àgbàfà. Alimami Shinqiti má pèjúwe mẹ́ta kan wá. Wọ́n ní báwọn bá wí fún ọ nísìnyí pé ráàsù, kí ni jẹ́ ráàsù? Orí lédè Lárúbáwá. Wọ́n láwọn wà wí ráàsù mẹ́ta fún ọ. Ra'sul mal, ra'sul jabal, wa ra'sul insan. Ṣe orí kí mẹ́tẹ̀ẹ̀ta? Wa ali ra'su ka ra'si, ǹjẹ́ orí yìí jọra wọn? Ǹjẹ́ wọ́n wí ni pé ra'sul mali àkórí owó, ra'su náà Lárúbáwó pè ẹ́. Ra'sul jabali orí òkè sóbí, orí sékè sórí? Wa ra'sul insan orí èèyàn. Ráàsù náà gbogbo ẹ̀, àmọ́ wà laysa ra'su kàra'si, orí ọjọ́ orí o. Bẹ́lẹ̀ yìí bá ń ṣẹlẹ̀ láàrin àwọn ẹ̀dá, àwọn àlùfáà ní bàbá ra àwọn ọkọ̀ kan tó pé ní ìtumọ̀ rẹ̀ ò pé ńgbà tọ́lọ́hun ti ń jẹ́ kéèyàn náà má ṣe kíni kọ́ má jẹ. Wọ́n ní ta kàn máa gbọ́yé ńbẹ̀ náà ni pé a ntọ́lọ́hun jẹ́ yàtọ̀ fún kíni, ó yàtọ̀ fún téèyàn ń jẹ́. Lápèjúwe nísìnyí, wọ́n ní bẹ́yàn bá lówó a lè pè ní Ganiyu, bẹ́yàn bá lówó a lè pè huwa Ganiyu, ọlọ́rọ̀ ni, olówó. Inú ọkọ̀ Ọlọ́run sì ní kíni? Al-Ganiyu. Wa halil ghina kal-ghina, sọ̀rọ̀ Ọlọ́run ń sẹ́gbẹ́ ọ̀rọ̀ tèèyàn. Torí náà láàfi dáhùn béèrè yìí. Al-awwalu nínú ọkọ̀ Ọlọ́run ni huwa al-awwalu wal-akhiru wal-zahiru wal-batinu. Al-awwalu alladhi laysa qablahu shay, awwalu tọ́lọ́run. Ànábì ń túmọ̀ rẹ̀ pé ìtumọ̀ bá pé Ọlọ́run ní al-awwalu, ànábì gan ló ṣe tafsiru eléyìí. Ànábì ní túmọ̀ awwalu Ọlọ́run ní pé laysa qablahu shay, nǹkan kan ṣáájú rẹ̀, òun náà ní ìpìlẹ̀. Ẹni a bá wá pè ní awwalu lápèjúwe nísìnyí, èèyàn bímọ mẹ́rin, ó sì ní Muhammadu lòún fẹ́ sọ gbogbo wọn. Ọwá ní wọ́n máa jẹ́ Muhammad al-awwalu náà, al-awwalu náà ni wọ́n máa jẹ́ Muhammadu asani. Sanni Sanni tẹ́ ẹ máa gbọ́ lọ́dọ̀ àwọn Haúsá ìtọ́fàánú o. Muhammadu asalisu, Muhammadu arọ́bìẹ̀, Muhammadu alkhamis. Tọ́yì al-awwalu yìí bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ṣáájú rẹ̀ àbí wọn ṣáájú rẹ̀? Ẹ́ lẹ́sà kọ́bùlà wúṣẹ́ wúlò náà. Aha, ní táwọn àlùfáà ń wínú, ẹ mẹ́jẹ̀ àṣàṣejù. Àwọn ọkọ̀ kan bẹ tí kò láìfí. Ààrẹ náà ní Aliyu, ẹ wo aṣáájú wa tá a dákọ̀ ni Aliyu ibn Abi Talib. Inú ọkọ̀ Ọlọ́run sì ní kíni? Al-Aliyu, wa huwa al-Aliyu al-Azim, wa huwa al-Aliyu al-Azim. Torí náà bẹ́yẹn bá fẹ́ sọmọ rẹ̀ ní al-awwalu, ọ̀dà kọ́mọ múrùjú wa kó fi Muhammadu kún, wáyà kọ́mọ kí Muhammadu al-awwal. Kìí sì ṣe dandan pé kí Muhammadu nìkan ni ọmọ wà ń bẹ́ẹ̀. Bẹ́yẹn bá fẹ́ ó lè kí Abdulrazak al-awwalu, kó sì tún ní Abdulrazak athani, ẹnì kí mú yẹn sí. Àmọ́ al-awwalu ní pọ́nbélé báwọn ọkọ̀ Ọlọ́run ni. Wallahu ta'ala a'lam. Hadha wallahu a'lam. Wa sallallahu wa sallim wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.